Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹjọ ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Aṣòfin kan sọ pé ó ti yẹ káwọn ti yọ Ààrẹ Muhammadu Buhari kúrò nípò láti bí ọdún 2 sẹ́yìn, àmọ́ tó ṣàlàyé ohun tó fà á. Dino Melaye tó ti mú ọ̀rọ̀ Ààrẹ Muhammadu Buhari wá sí ìrántí lórí ìlérí eléyìí tó ṣe àmọ́ tí ò mú ṣẹ. Ẹgbẹ́ àwọn olùkọ́ ti fásitì tá a mọ̀ sí ASUU túbọ̀ ń sún ìyanṣẹ́lódì wọn síwájú pẹ̀lú ọlọ́sẹ̀ 4 tó ń ti àwọn àlàyé ipò nǹkan lọ́dọ̀ àwọn akẹ́kọ̀ọ́. Ọba aláyé eléyìí tí ròyìn kọ́kọ́ gbé jáde, ìyẹn Ọba Òkè òun ló ti padà fọ̀hún sóde wípé òun kò tí ì wàjà. Àwọn agbésùmọ̀mí ajínigbé tí wọ́n gbámú ní agbègbè Ògbómọ̀ṣọ́ Òkè Ògùn ni wọ́n ti padà fọhùn sóde lórí ọ̀nà ìṣiṣẹ́ wọn. Lọ́wọ́ kan náà, ọkùnrin kan ti fọhùn sóde lórí àwọn tó jí gbé, tó sì ṣàlàyé wípé àwọn tó jí òun gbé ni wọ́n sọ pé inú àwọn dùn púpọ̀ bóun jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Zack Orji ó ti kéde àtìlẹ́yìn rẹ̀ tó gbọngbọ́n fún Tinubu. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Italy ti ráwọ́ tó ọkùnrin kan eléyìí tó ṣekú pa ẹni tó jẹ́ àkàndá ẹ̀dá kan. Lọ́wọ́ kan náà, nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè kan náà, ẹgbẹgbẹ̀rún àwọn aráàlú kan nílẹ̀ Iraq ni wọ́n bọ́ sóde ṣèfẹ̀hónúhàn tako ìlànà ìṣèjọba wọn eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ tí wọ́n ṣe láàrin ọ̀sẹ̀ kan. Nínú ìròyìn eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó pẹ̀ jẹ́ Ọlárìnóyè tó máa ń gbé ìwọ̀n òun ló ti padà tún gba àmì ẹ̀yẹ góòlù báyìí. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ kẹ́sì pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín yẹn gan lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aṣòfin kan tó ń ṣojú ẹkùn gúúsù Ondo, Nicholas tó fowó mọ̀, òun ló ti sọ bí inú òun ṣe bàjẹ́ púpọ̀ tó lórí bí ilé aṣòfin bí wọ́n ṣe kọ̀ láti yọ Ààrẹ Muhammadu Buhari kúrò nípò láti bí ọdún 2 sẹ́yìn lórí ọ̀rọ̀ ìmọ̀ ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà àti bí ipò kan ṣe ń da gẹ́gẹ́ sí i. Ó ṣàlàyé síwájú wípé Ààrẹ Muhammadu Buhari ó ní kò kúnjú òṣùwọ̀n rárá, tí kò sì ṣe ẹ̀tọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò nípa dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílùú Àkúrẹ́ tí í ṣolú ìpínlẹ̀ Ondo. Níbẹ̀ ló ti ṣàlàyé ipò ọ̀hún àti bí ìṣèjọba Ààrẹ Muhammadu Buhari ṣe kùnà. Ó wá ṣàlàyé síwájú, ó ní lásìkò tá a wà yìí, ohun tó yẹ káwọn tó jẹ́ aṣòfin ti ṣe ṣáájú ni wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ṣe báyìí nípa gbígbé ìgbésẹ̀ láti yọ Ààrẹ Buhari kúrò nípò bí ẹni yọ jìgá. Ó ṣàlàyé síwájú sí i wípé àwọn tó jẹ́ ọmọlé aṣòfin tó fi mọ́ àwọn tó wà nínú ẹgbẹ́ òṣèlú APC gan ni wọ́n ti ń bínú púpọ̀ sáàrẹ Buhari lásìkò yìí, nítorí pé ipò nǹkan ti padà pakasọ lórílẹ̀‐èdè Nàìjíríà ní gbogbo ẹ̀ka àti ohun tó ní ṣe pẹ̀lú ọrọ̀ ajé, ètò ààbò, ẹ̀kọ́ àti ohun tó ní ṣe pẹ̀lú ètò ìlera lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀wẹ̀, aṣòfin kan nígbà kan rí eléyìí tó ṣojú Kogi, agbègbè kan ní Kogi, òun ló ti padà fọhùn sóde, ẹni tí í ṣe Dino Melaye, tó sì wípé Ààrẹ Muhammadu Buhari òun ló ti ṣe àwọn ìlérí kan kọjá nígbà tó jáwé olúborí lọ́dún 2019 sípò ààrẹ, eléyìí tó sì tó wá ń ṣàlàyé síwájú pé òun yóò mú gbogbo ìlérí ṣẹ. Ó ṣàlàyé ọ̀rọ̀ náà nípa mímú ọ̀rọ̀ táàrẹ Buhari sọ wá sí ìránnilétí lórí ọ̀rọ̀ tó sọ ní Uyo ní ìpínlẹ̀ Akwa Ibom. Ó ṣàlàyé pé Ààrẹ Muhammadu Buhari ló ní òun yóò jíyìn lórí ohun tó ń bá ṣe.
Tó sì sọ pé gbogbo nǹkan tó pọn dandan àti ohun tó wà nínú ìlérí òun lòun yóò mú ṣẹ nínú ìṣèjọba òun, eléyìí tó sì jẹ́ pé ìṣèjọba náà yóò tó kógbá wọlé lẹ́yìn ọdún 8 eléyìí tá ààrẹ Muhammadu Buhari tó ti ń tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tí ipò nǹkan ò sì torí ẹ̀ yí padà, àmọ́ kàkà kó yí padà, ó túbọ̀ ń da gẹ́gẹ́ sí ni. Aṣòfin Dino Melaye ló sọ eléyìí nínú fídíò kan eléyìí tó ti ń mú ààrẹ Muhammadu Buhari ṣe ẹlẹ́yà wípé ń ṣe ni kò mú àwọn ìlérí rẹ̀ ṣẹ, tó sì ní òun yóò tó jẹ́jọ́ lórí ohun tí òun bá ṣe fúnlẹ̀ yìí.
You will not regret trusting us. We are going to secure this country. We are going to manage it properly. We are going to stop corruption. So you better sweat and work for a living because there is no more handout. I thank you very much. I thank you very much for organizing this.
Ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì tá a mọ̀ sí ASUU òun ni wọ́n ti bínú tán, tí wọ́n sì tún tẹ̀síwájú nínú ìyanṣẹ́lódì wọn lẹ́yìn ìgbà tí wọ́n ti tún fi ọ̀sẹ̀ 4 míì kún. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé ìgbìmọ̀ aláṣẹ ẹgbẹ́ náà òun ni wọ́n ti fẹnukò wípé àwọn kì yóò tẹ̀tì láti fi yé ìjọba wípé ẹ̀tọ́ àwọn ṣe pàtàkì, kíjọba kó sì tètè dá wọn lóhùn àwọn ìbéèrè eléyìí tí wọ́n béèrè lọ́wọ́ ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Lọ́wọ́ kan náà, bẹ́ẹ̀ bá gbàgbé, láti bí ọjọ́ 14 oṣù kejì ọdún tá a wà nínú èyí ni ẹgbẹ́ ASUU ti yanṣẹ́lódì tí wọ́n sì ti ń fi apá jánu. Lọ́wọ́ kan náà, ń ṣe ni àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan eléyìí tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò ti ṣàlàyé bí ipò nǹkan ṣe dúró báyìí lọ́dọ̀ tiwọn, tó ń ti bí oníkálukú ṣe bẹ̀rẹ̀ sí mú iṣẹ́ onírúurú ṣe àti gbé àwọn ìgbésẹ̀ míì eléyìí tí kò ní fi mú àsìkò wọn ṣòfò púpọ̀. Lọ́wọ́ kan náà, lórí ìròyìn ọba àlàyé kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ eléyìí tí ìròyìn ti kọ́kọ́ ṣàgbéta ẹ̀ wípé ó ti wàjà, àwọn mọ̀lẹ́bí Òǹjọ́ ti Òkè-Ò, ẹni tí í ṣe Ọba Rafiu Oṣuọlálé Mustapha, ló ti di pé wọ́n fọhùn sóde tí wọ́n sì ti ṣẹ́ lórí ìròyìn wípé ọba ọ̀hún ló ti wàjà. Wọ́n ṣàlàyé síwájú wípé ń ṣe làwọn kan ti kọ́kọ́ ń kọ ìròyìn ọ̀hún jáde eléyìí tí wọ́n fi léde káàkiri wípé ọba àlàyé náà òun ló ti padà darapọ̀ máwọn baba ńlá rẹ̀ lẹ́yìn àìsàn ráńpẹ́ eléyìí tí wọ́n sì ní kókókó ní ara ọ̀tá lè lọ̀rọ̀ ọba aláyé yìí lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àfiléde tuntun míì báyìí látọwọ́ ẹni tí í ṣe Adébọ̀wálé Òkèlọ́lá, eléyìí tó padà ti kéde ẹ̀ wípé ọba aláyé ọ̀hún sì wà láàyè láàfin. Lọ́wọ́ kan náà, ń ṣe ni ọwọ́ ti bá àwọn tó jẹ́ ajínigbé ní agbègbè Òkè Ògùn ní tó ń ti Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, Adéwálé Òṣìfẹ̀sọ, ló ṣàlàyé ọ̀rọ̀ lásìkò ìfojú ẹni hàn dé léde eléyìí tí wọ́n ṣe fún àwọn tó jẹ́ àgbésùmọ̀mí ajínigbé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí gan ló wáyé ní agbègbè Ẹlẹ́yẹlé ńlú Ìbàdàn, níbi tí wọ́n ti ṣàlàyé pé lára àwọn tí wọ́n gbámú síkún ọ̀hún ló wà lára àwọn tó jí Christopher Taiwo Bakare, tó jẹ́ alábòójútó ọgbà eléyìí tó jẹ́ ti oko gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ọ̀túnba Adébáyọ̀ Aláò Àkàlà gbé, eléyìí tí wọ́n jí gbé ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022, tí wọ́n sì padà tú sílẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti gba owó ìtúsílẹ̀ rẹ̀. Òṣìṣẹ́ ṣàlàyé síwájú pé iléeṣẹ́ ọlọ́pàá kò ní wararo nípínlẹ̀ náà lórí ọ̀rọ̀ ètò ààbò, tí àwọn sì túbọ̀ ń sapá akitiyan láti mú kí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ túbọ̀ yí dandan sí i. Gẹ́gẹ́ bí àgbéta eléyìí tí ó fi sóde wípé kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ náà, Adéwálé Williams, ti sọ pé ń ṣe ni kí ètò ààbò ìpínlẹ̀ Ọ̀yọ́ kó túbọ̀ ro dandan sí i. Ìròyìn ṣàlàyé síwájú wípé àwọn tí wọ́n fojú wọn dé ọ̀hún ni wọ́n tó bíi 17, tó ń ti àwọn ìbọn àti àwọn ohun ìjà olóró eléyìí tí wọ́n ti gbà padà kúò lọ́wọ́ wọn. Ọkùnrin kan tí wọ́n gbámú ṣìnkún tí wọ́n sì jí gbé àmọ́ tó padà rí ìtúsílẹ̀ gbà, Victor Ògúnṣọlá, òun ló ti bá àwọn oníròyìn sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan tó wáyé. Níbẹ̀ ló ti ṣàlàyé lórí ohun tójú ẹ̀ rí lákọlò àwọn ajínigbé tó jí gbé. Ó ṣàlàyé wípé ńṣe ni wọ́n jí òun gbé, tí wọ́n sì sọ pé inú àwọn dùn púpọ̀ wípé ó jẹ́ ẹlẹ́sìn Kìrìtẹ́nì.
Pinnu àwọn sì máa ń dùn láti jí àwọn tó jẹ́ lẹ́sìn Kìrìsìtẹ́nì gbé nítorí pé ilé ìjọsìn máa ń lè dáwó púpọ̀ láti lè fi rí ìtúsílẹ̀ wọn gbà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ń ṣe ni ipò nǹkan ló pakasọ fóun lásìkò tóun wà níbẹ̀, tó sì jẹ́ pé mílíọ̀nù 10 náírà ló ń padà san, tó ń tí alùpùpù ọ̀kadà méjì àti eléyìí tí wọ́n ń pè ní recharge card ẹlẹ́gbẹ̀rún 10 náírà òun lòun tún padà fún wọn kó tó di pé wọ́n padà tú òun sílẹ̀ kúò lákọlò ibi tí wọ́n jí òun gbé sí i. Èèkàn kan tó tún jẹ́ ìlú mọ̀ọ́ká olórin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Zack Orji, òun ló ti fi àtìlẹ́yìn rẹ̀ tó gbọ̀ngbọ̀n hàn dé sí ẹni tí í ṣe ọmọ oyè nínú ẹgbẹ́ òṣèlú APC tó sì ń díje fúnpò ààrẹ, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ṣàlàyé wípé Bọ́lá Ahmed Tinubu òun ló ti jẹ gómìnà rí ní ìpínlẹ̀ Èkó, tó ń sì rí akitiyan rẹ̀ tó ń ti bó ṣe mú kí ìpínlẹ̀ Èkó kó padà yí padà. Ó ṣàlàyé síwájú wípé pẹ̀lú eléyìí tó ń rí àti bí ó ṣe máa ń hùwà rẹ̀ lọ́nà pínre láàrin àti ìdájọ́ òdodo, òun ló ń ṣàfihàn wípé òun náà gẹ́gẹ́ bí ẹni tó máa ń dúró ti òtítọ́, ó ṣetán láti fi ọwọ́ kín in lẹ́yìn gbígbẹ́kẹ́ ṣe fọwọ́rọlé kó lè jẹ́ ẹni tí yóò padà wọlé fún ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè: iléeṣẹ́ ọlọ́pàá Italy òun ni wọ́n ti ráwọ́ tó ọkùnrin kan eléyìí tó hùwà burúkú ṣekú pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó jẹ́ àkàndá, tí àwọn èèyàn sì ń wò ó tó ń ti bí wọ́n ṣe ń yà á nínú àkálẹ̀ fídíò lásìkò tó ń gbé ìgbésẹ̀ ìṣekúpani sí ọkùnrin náà. Ìròyìn ṣàlàyé pé obìnrin tó jẹ́ ìyàwó ọkùnrin ọ̀hún, ìyẹn Charity Oriachi, òun ló ti fapá jánu tó sì ń béèrè fún ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ ọkú ọkọ ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà lórílẹ̀‐èdè náà òun ló ti ṣàlàyé pé àwọn mú gbogbo akitiyan ṣe láti rí i dájú pé wọ́n fi ọkùnrin ọ̀hún jó lamba pa wájú òfin, tí wọ́n sì ń gbé àwọn ìgbésẹ̀ ìwádìí míì eléyìí tí ó lè wá gbòòrú ẹ̀ bọlẹ̀. Ẹ̀wẹ̀, lórí ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè kan náà, ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ orílẹ̀-èdè Iraq kan òun ni wọ́n bọ́ sóde nínú ìfẹ̀hónúhàn alágbára ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ eléyìí tí ó wáyé nílẹ̀ náà. Ìròyìn ṣàlàyé pé nínú ìwọ́de alágbára tó wáyé ọ̀hún làwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè ọ̀hún bíi 100 ni wọ́n ti farapa tó ń tàwọn elétò ààbò 25. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn ikọ̀ kan eléyìí tí wọ́n pè ní Shiite òun ni wọ́n kóra jáde, eléyìí tí adarí wọn ń jẹ́ Muqtada al-Sadr, òun ni wọ́n sì ń fi ìfẹ̀hónúhàn tako ìjọba ilẹ̀ náà nípa pípè fún ìjọba tuntun nílẹ̀ ọ̀hún eléyìí tí àwọn náà ń ṣe bẹ́ẹ̀ ṣàtìlẹ́yìn fún. Ìròyìn ṣàlàyé bí wọ́n ṣe ya wọ ilé aṣòfin tó ń ti bí ipò nǹkan bó ṣe polúkúrúmuṣu lásìkò ìwọ́de alágbára náà. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó máa ń gbé ìwọ̀n, Adijat Ọlárìnóyè, òun ni ó ti padà tún jáwé olúborí gba àmì ẹ̀yẹ góòlù nínú ìdíje tí wọ́n pè ní 2022 Commonwealth Games eléyìí tó wáyé ní Birmingham. Ìròyìn ṣàlàyé pé ó gbé ìwọ̀n oní kílò 65, eléyìí tí ó ń ṣàfihàn rẹ̀ wípé ó lékè àwọn ojúgbà rẹ̀ tó fi gba àmì ẹ̀yẹ góòlù náà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí òun ló sì jẹ́ àkọ́kọ́ nínú ìfìtànbalẹ̀ eléyìí tó tún wáyé ní ẹ̀ka tèrè ìdárayá eléyìí tó dì mú ọ̀hún. Èyí lópin ìròyìn àgbáyọ àti dédé àsìkò yẹn. Má gbàgbé, lójú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ ní tẹ̀ ń gbádùn nìkan nìyí. Lójú òpó Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lórí jẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, ó lẹ́ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó lọ. Mo kà á fún yín wípé aṣòfin kan lórílẹ̀‐èdè Nàìjíríà ti sọ pé ó yẹ káwọn ti yọ ààrẹ Muhammadu Buhari kúrò nípò láti bí ọdún 2 sẹ́yìn. Ẹ̀tún rí gbọ́ wípé Dino Melaye ti ṣe àfilédè fídíò táàrẹ Muhammadu Buhari ti ń ṣe ìlérí àmọ́ tí ò padà múlẹ̀rí ọ̀hún ṣẹ. Mo tún mú wá fún yín wípé ẹgbẹ́ ASUU ń tẹ̀wájú nù ìyanṣẹ́lódì wọn táwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n sì Ṣàlàyé ìgbésẹ̀ táwọn gan ń gbé láàyè kó wá. Mo tún mú wá fún yín wípé ọba aláyé kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ròyìn ti ń gbé kiri wípé ó ti wàjà ló ti fọ̀ sóde páàyè ló ń ṣì wà. Mo tún mú wá fún yín pé ọwọ́ tẹ àwọn ajínigbé kan tó ń domi àláfíà Ògbómọ̀ṣọ́, Òkè Ògùn rú ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo tún kà á fún yín pọ́kùnrin kan tó mórí bọ́ kúrò lákọlò àwọn ajínigbé sọ pé àwọn ajínigbé fẹ́ràn òun tí wọ́n sì fi òun pamọ́ fún àsìkò pípẹ́ látàrí wípé òun jẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì. Mo tún mú wá fún yín wípé Zack Orji ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún Bọ́lá Ahmed Tinubu. Ẹ̀rí gbọ́ nínú ìròyìn ilẹ̀ òkèèrè pé àwọn ọlọ́pàá ilẹ̀ Italy ò ní wọ́n gbá ọkùnrin kan mú ṣékún látàrí bó ṣe ṣekú pa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan tó ní ìpèníjà. Mo tún mú wá fún yín nínú ìròyìn ilẹ̀ òkèèrè kan náà wípé ẹgbẹẹgbẹ̀rún àwọn ọmọ Iraq ni wọ́n bọ́ sóde tí wọ́n sì ń ṣe ìfẹ̀hónúhàn fún àyípadà ṣèjọba wọn nílẹ̀ náà. Nínú ìròyìn eré ìdárayá, ẹ̀rí gbọ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ obìnrin Ọlárìnóyè tó ń ṣe eré, tó ń kópa nínú eré ìdíje ti gbígbé ìwọ̀n, òun ló ti padà gba àmì ẹ̀yẹ góòlù fúngbà àkọ́kọ́. Èyí lópin ìròyìn àgbáyé wa ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tó ń pè mí. Ó dìgbà kan náà ká tún fi re pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.